Ọlọ́run máa wo mí níran o.
Ìyanu lọ̀rọ̀ mi fẹ́.
Ee, Olúwa.
Àánú láyé mi.
Bàbá máa wo mí níran o.
Ìyanu lọ̀rọ̀ mi fẹ́.
Ee, Ọlọ́run.
Àánú láyé mi.
Dákun máa wo mí níran o sẹ́.
Ìyanu lọ̀rọ̀ mi fẹ́.
Bá mi gbẹ̀rù mi dórí o.
Àánú láyé mi.
Ìyà ò gbọ́dọ̀ jẹ mí mọ́ o.
Ìyanu lọ̀rọ̀ mi fẹ́.
Ee, Ọlọ́run.
Àánú láyé mi ń bèrè.
Kò má sóhun tó ṣòro fún ọ láti ṣe. Ìyanu níṣẹ́ rẹ, ìyanu ní ọ̀rọ̀ rẹ. Ó ti sáyé ọkùnrin yẹn ní Jerúsálẹ́mù lẹ́nubodè àgùntàn létí odò Bẹ́sáídà fọdún 38 tó ti lárùn ẹ̀gbà, kò rẹ́ni tó máa gbé tó dẹ̀ máa ràn án lọ́wọ́. Ìrànlọ́wọ́ aláìní láti òkè wá. Jésù Kristi ẹlẹ́yinjú àánú, ó sọ kìkì ọ̀rọ̀ kan sáyé ọkùnrin yẹn, dìde kó máa rìn, àrùn ọjọ́ pípẹ́ fò lọ. Ẹ tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ láyé mi o, torí pé mo ti gbà pọ̀rọ̀ Ọlọ́run ìyanu ni. Dákun máa wò mí níran o.
Ìyanu lọ̀rọ̀ mi fẹ́.
Ee, Olúwa.
Àánú láyé mi ń
Aláìsàn jẹ́ kán máa rí wòsàn.
Ìyanu lọ̀rọ̀ mi fẹ́.
Dákun mú wọn lára dá o.
Àánú láyé mi ń
Jẹ́ kó níròbìnú jẹ́ fòfayọ̀.
Ìyanu lọ̀rọ̀ mi fẹ́.
Kán lè wá ṣọpẹ́ o.
Àánú láyé mi ń
Bàbá máa wò mí níran o.
Ìyanu lọ̀rọ̀ mi fẹ́.
Ojú má bà tì mí o.
Àánú láyé mi ń bèrè.
Létí òkun pupa táwọn ọmọ Ísírẹ́lì wọ́n rò pó ti tán, wọ́n ṣe pó ti parí. Òkun pupa níwájú wọn, ogun Fáráò lẹ́yìn. Ó jẹ́wọ́ agbára rẹ̀, ó lànà sórí òkun. Ọ̀nà mi tó ti dí gbogbo, bá mi là wọ́n. Torí mo gbàgbọ́ o pé ṣé Olúwa ìyanu ni, má wò mí níran o.
Ìyanu lọ̀rọ̀ mi fẹ́.
Ọlọ́run.
Àánú láyé mi ń
Lànà ayọ̀ fún mi lọ́dún mo wà yìí o.
Ìyanu lọ̀rọ̀ mi fẹ́.
Ayé má bàa yọ mí.
Àánú láyé mi ń
Bàbá má wò mí níran o.
Ìyanu lọ̀rọ̀ mi fẹ́.
Olúwa.
Àánú láyé mi ń
Ọmọ ilé ìwé jẹ́ ká ṣàṣeyọrí o.
Ìyanu lọ̀rọ̀ mi fẹ́.
Olúwa.
Àánú láyé mi ń bèrè.
Títọ́jọ́ wọn ní nínú Bíbélì tó mú Jósẹ́fù jáde nínú túbú, olórí ẹlẹ́wọ̀n wádò lórí láàfin. Ẹni táyé ti kọ̀ ó wá dá pàṣẹ. Ibi táyé ti kọ̀ mí o, bàbá jẹ́ ń rọ̀rọ̀ sọ. Torí pé mo ti mọ̀ wípé iṣẹ́ rẹ̀ ìyanu ni. Bàbá máa wò mí níran o.
Ìyanu lọ̀rọ̀ mi fẹ́.
Olúwa.
Àánú láyé mi ń
Níbi tó ti kọ̀ mí sọ mí dá pàṣẹ.
Ìyanu lọ̀rọ̀ mi fẹ́.
Ọ̀rọ̀ mi fẹ́ yanu.
Àánú láyé mi ń
Ojú ò gbọ́dọ̀ tì mí gbé o.
Ìyanu lọ̀rọ̀ mi fẹ́.
Ayé ò gbọ́dọ̀ yọ mí o bàbá.
Àánú láyé mi ń
Bàbá máa wò mí níran o.
Ìyanu lọ̀rọ̀ mi fẹ́.
Ee, Olúwa.
Àánú láyé mi ń bèrè.
Àná lọ́jọ́ ọjọ́ sí lára yé pé ní àgàn, torí pé kò bímọ, kò dẹ̀ tún rọ́mọ gbẹ́jọ́. Ayé fi ṣẹlẹ̀ yà, àwọn kan fi ṣe yẹ̀yẹ́. Wọ́n lẹ́lẹ́sẹ̀ òsì ni pé kò lórí ọmọ rárá. Lánàá fi bá ọ pàdé ní Ṣílò lọ́jọ́ yẹn. Ó wá bá ọ sọ̀rọ̀ pẹ̀lú omijé lójú. Ẹ wá wà gan ọjọ́ yẹn, ó ti dọlọ́mọ méje. Ìyẹn ló tún jẹ́ mọ̀ wípé iṣẹ́ rẹ̀ ìyanu ni. Dákun máa wò mí níran o.
Ìyanu lọ̀rọ̀ mi fẹ́.
Ee, Olúwa.
Àánú láyé mi ń
Àwọn àgàn fún wọn lọ́mọ rere o.
Ìyanu lọ̀rọ̀ mi fẹ́.
Wọ́n yé fọwọ́ oṣù lógiri gbígbẹ mọ́.
Àánú láyé mi ń
Bàbá máa wò wọ́n níran o.
Ìyanu lọ̀rọ̀ mi fẹ́.
Ọlọ́run.
Àánú láyé mi ń
Ẹ̀gàn yìí ti Láti fi fún ẹ, kò máa sóhun tó ṣòro fún ẹ láti ṣe. Gbogbo agbára tó ń bẹ láyé lọ́run láti fi fún ẹ, kò máa sóhun tó ń ṣòro fún ẹ láti ṣe. Ẹgbẹ́ mi ń ra mọ́tò, wá ra mọ́tò fún mi. Ẹgbẹ́ mi ń kọ́lé, dákun wá kọ́ mansion fún mi. Fi mí lọ́kàn balẹ̀, bàbá, torí mo mọ̀ o, agbára rẹ lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Má wo mí níran o.
Ìyanu lọ̀rọ̀ mi fẹ́.
Nínú ilé mi, níbi iṣẹ́ mi.
Àánú láyé mi.
Bó ṣe wù kí Nàìjíríà lè tó.
Ìyanu lọ̀rọ̀ mi fẹ́.
Jọ kọ́ bí tó rọrùn sí mi o.
Àánú láyé mi.
Jọ mọ̀mọ́ jẹ́ni tí rógó mọ́.
Ìyanu lọ̀rọ̀ mi fẹ́.
Kí n mọ̀mọ́ tọrọ jẹ mọ́ o.
Àánú láyé mi ń bèrè.
Ní Nàìjíríà yìí o.
Ìyanu lọ̀rọ̀ mi fẹ́.
Bàbá dá sí wa.
Àánú láyé mi.
Ìpànìyàn yìí ti sú wa o.
Ìyanu lọ̀rọ̀ mi fẹ́.
Olúwa.
Àánú láyé mi.
Bá wa sọ̀lú wa dẹ̀rọ̀ o.
Ìyanu lọ̀rọ̀ mi fẹ́.
Ọ̀rọ̀ wa ń fẹ́ yanu.
Àánú